Orúkọ Nàìjíríà máa yí padà. Prophet Ogundele ló fi ìran yìí lẹ̀ láti ọdún 6 sẹ́yìn. Gbogbo ohun tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu Prophet Ogundele ní ìbẹ̀rẹ̀ fọ́nrán yìí, ọdún 6 sẹ́yìn náà ni wọ́n ti sọ. Ẹ sì ti rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ pé ibi pọ̀ nílùú, táwọn Yorùbá Nation náà sì ń ṣetán láti sọ wípé àwọn ò ṣe mọ́ o. Ẹ gbọ́ ìran ọdún 6 sẹ́yìn tí bàbá yìí filẹ̀ tó sì ti ń ṣe mọ́ Nàìjíríà lára.
And this Nigeria you see today, hear the word of the Lord, Nigeria.
Orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ rí lónìí. Orílẹ̀-èdè Nàìjíríà, gbọ́rọ̀ Olúwa.
This Nigeria today,
Orílẹ̀-èdè yìí, Nàìjíríà yìí lónìí.
the day birth of Nigeria will change.
Orúkọ ọjọ́ ìbí orílẹ̀-èdè yìí yóò yí padà.
This one will go.
Eléyìí yóò lọ.
New one is on the way coming.
Tuntun mìíràn ó ń bọ̀ lójú ọ̀nà.
When before new one come, all these people that you see them like a real human being,
Kó tó di pé tuntun náà yóò dé, gbogbo àwọn ènìyàn tí ẹ rí gẹ́gẹ́ bí ènìyàn yìí, ayé wọn yóò pín ká.
their life will be scattered. Their body will be scattered.
Àgọ́ ara wọn yóò túká.
They don't have a say again in this country called Nigeria.
Wọn ò ní ní àṣẹ kankan lórílẹ̀-èdè Nàìjíríà yìí mọ́.
You listen today.
Ìwọ gbọ́ràn sí eléyìí lónìí.
All you that you have ear to listen.
Gbogbo èyí tí ẹ ní etí láti gbọ́, ẹ gbọ́.
This name called Nigeria and the clothes that the Nigeria wear now
Orúkọ Nàìjíríà yìí àti aṣọ tí Nàìjíríà orílẹ̀-èdè wọ̀ báyìí, A ó dorí rẹ̀ kodò.
is going to turn upside down. And the new clothes will be given to a new Nigeria.
Aṣọ tuntun yóò sì, a ó fi aṣọ tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà.
All the people that they have, they say they have all what it takes to rule Nigeria.
Àwọn ènìyàn tó wípé wọ́n ní gbogbo ohun tí wọ́n ní láti lè darí orílẹ̀-èdè yìí.
God want to rule on top of them.
Òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ wàá gbọ́ nǹkan tí Prophet Ogundele yìí sọ láìpẹ́ yìí tí wọ́n fi sínú fọ́nrán. Ẹ wò ó lágbára. Wọ́n ní Yorùbá Nation máa ṣẹlẹ̀ kó tó di 2027. Wọ́n fi àwọn ọ̀rọ̀ tó lágbára ránṣẹ́ sí àwọn ADC àtàwọn tí wọ́n kó jọ. Wọ́n ní Yorùbá Nation máa shock Nàìjíríà. Kódà ọ̀rọ̀ kan àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Prophet Ogundele.
Sọdún 8 ló tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8, wọ́n ti ń plan ẹ̀. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí ló wá ṣe papọ̀ pẹ̀lú wọn? Kí ló ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan. Àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ̀rẹ̀ àwọn ọmọ plan.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n jẹ jẹ.
Wọ́n jẹ lára ẹ̀, wọ́n jẹ lára Tinubu, àwọn wọ́n jẹ dáadáa, wọ́n jẹ yóò lára Tinubu, wọ́n fẹ́ náà tún plan.
Wọ́n jẹ nǹkan aláta.
Wọ́n jẹ yóò dáadáa. Wọ́n jẹ pé wọn ọ̀rẹ́ wọn ò ronú oore tí ó bọ́ látara Tinubu sí àwọn alára bàbá bàbá wọn. Wọ́n ṣèjọba lọ́sùn, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Wọ́n bá fẹ́ nǹkan.
Wọ́n kọjá omi yẹn pẹ́rẹ́ báyìí, ó bọ́ sí Nàìjíríà. Afẹ́fẹ́ gbígbóná ni òun náà ló ra kò sí gbóná bí tẹ́lẹ̀, gbígbóná ti ra, ó ti ra gbogbo ilẹ̀ káàkiri àtìlẹ̀ Yorùbá àtìlẹ̀ Yorùbá. Tó irú àdúrà wọn máa fẹ́ máa gbà, wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní Nàìjíríà ò ní tú nítorí pé nǹkan ń jẹ ló ń dùn mọ́ wọn nínú. Mọ̀dòmọ́dùn ó ti jẹ báyìí, mọ̀dòmọ́dùn ti jẹ. Kò sí Nàìjíríà mọ́ o, kò sí Nàìjíríà. Ìwọ́n tó bá ní bẹ́ẹ̀ Nàìjíríà wà lọ́wọ́ ẹ, Nàìjíríà tó wà lọ́wọ́ ẹ yóò ti jóná. Torí àwọn tó ń pìsẹ̀lẹ̀ irọ́ náà fi pìsẹ̀lẹ̀, okòwò náà fi pìsẹ̀lẹ̀ Nàìjíríà pé ọ̀rẹ́ omi yẹn ló tó padà bí omi yẹn náà sọ pé Nàìjíríà rí tẹ̀ kí ló máa pa àwọn yẹn náà elé òmélé elé òmélé àwọn ìgbà bí ẹja lẹ̀ wọ́n papọ̀, ẹja máa wọ́n tó gbẹ̀ yẹn, ẹja sọ wọ́n dolórí wa. Ibi tá a bá lè fi sọ̀rọ̀ lọ́gbọ́n àgbọ̀dọ̀ bá gbọ́n bẹ́ẹ̀ àgbẹ̀ tí wọ́n á dé náà ní ìsinmi wàhálà ti dé, gbogbo ẹ̀ ti di páì, ó ti dán bíi bẹ́ẹ̀ tó jẹ́ pé kò sí lálẹ́ tó fi mọ́ wa lé iṣẹ́. Lórí gbogbo ọ̀pátá ó pín sí 25. Ó gbé Buhari wọlé ilé, kí ni Buhari tún wánu tá a fẹ́ mọ́? Bí Buhari òkú, bí Sunday bá máa wọ̀ nílé wọ̀lú, orúkọ Sunday yàtọ̀ sórúkọ Buhari àbí ìyàtọ̀ ni? Orúkọ kan lè fi pẹ̀lú ẹ̀ jẹ́ orúkọ tèmi òye ògúndélé ni mí, orúkọ tiẹ̀ ọ̀tọ̀ ni bí Sunday náà àbí Sùmánù Àbájídé. Bí Buhari òkú kò dá Sunday dúró pé kó má wà lù, ṣé bó wà lù dé òní, ṣé bí Buhari wà lórí àdájọ́ ni nígbà tó wà fòkú yẹ ojú rẹ̀ fọ́nbà yẹn ni. Ìgbà tí bàbá Akíntóyè náà, bàbá nọ̀bẹ́rítọ́s, tí wọ́n sòkú ìyàwó ẹ̀, Sunday wọ̀lú, àwọn wọlé agbègbè abára káàkiri lórí gbàgbé Sunday ti wọ̀lú o, Sunday kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Ẹ ó rà wọn náà, àwọn tó sọ̀rọ̀ náà ó rà wọn náà níyè. Ilẹ̀ ra yẹ, ilẹ̀ ra wọn níyè nìyẹn. Bí onílẹ̀ kó ṣẹlẹ̀ lẹ́gẹ́rí ni àbí ọ̀run wọlé tó lọ́jọ́ ìdílé wà lórí ẹ̀rọ ara ni o.
Mo sọ sínú ayé gbogbo ẹ̀yin tẹ́ gbélé pátápátá, ara ò ní ní mímọ́ láíláí.
Amen. Amen.
Báyìí, kíní kan kú, kíní kan kú, àwọn kan ti kúrò láyé, àwọn kan wà láyé. Nínú àwọn tó wà láyé làwọn àti èmi àti gbogbo àwọn tó gbọ́ yìí àti wọn tó máa gbọ́ ní gbogbo àgbáyé pátá, inú ẹ̀ náà la máa wà. Iye nínú ìyè níjẹ́ bẹ́ẹ̀, torí mímọ́ nìkan ni Ọlọ́run. Báyìí, Sunday wọ̀lú. Kí làmì tó jẹ́ pé wà lára Sunday? Kí ni Sunday dúró fún? Kí ni ilé yín náà dúró fún? Irọ́ ni àbótítọ́? Òtítọ́ ni. Ayé sì kórìíra òtítọ́. Ó wá sọ pé bóyá tí n bá gbọ́ dáadáa, ó ní ọ̀rọ̀ Yorùbá àbí kí ló pé?
Bẹ́ẹ̀, Yorùbá Nation, tí ìrètí sì wà fún Yorùbá Nation.
Olúwa ò, kí ló dé tó tún sọ orí eléyìí jáde pé sẹ́yìn tí wà bí kí ni o? Ṣé òrí Yorùbá Nation ni? Òrà sí á ni nígbà òní Ọlọ́run sọ fún mi. Ìyẹn ti ṣe díẹ̀ báyìí o, ó ti lọ bí ọdún 7 báyìí. Ó wà lórí YouTube wa direct, lórí platform wa, wípé tó lọ́wọ́lọ́wọ́ báyìí, Buhari gbé ẹní, ó ń ká ẹní yẹn báyìí. Àwọn ọmọ ní Olúwa kí lè dé yìí? Wọ́n ní àwọn tó ń fi ṣokòwò nìyẹn. Buhari dẹ̀ sọ̀rọ̀ pò ló ń ní ni wípé wọ́n dẹ̀ ti daṣọ bo nǹkan kan ní, wọ́n ti dẹni bo nǹkan kan ní Aso Rock. Èéfín rú, bó bá yá, èéfín yẹn tó ń rú yẹn, gbogbo wa la máa gbọ́ wípé ẹni tó wà lábẹ́ ẹni yẹn tó sọ wípé ẹ máa ẹ sí mi lẹ̀ o, ẹ sí mi lẹ̀ o, àdàmàdì rèé o, irọ́ lẹ ti fi kú o, ẹ sí mi lẹ̀, ẹ jẹ́ mọ́ lọ́lé bàbá mi. Tó àyè yẹn ò sí mọ́ báyìí nísìnyí, ká gbẹ́nu kúrò lórí yẹn. Ó tún ọ̀sẹ̀ ní pé Ọlọ́run wá sọ wípé àmì green àti white tó wà láàárín ẹdún náà, ṣé green ṣó bá funfun dọ́gba? Ẹni tó fi tàn yín jẹ nìyẹn, àmúlùmọ́là ni, kò nítumọ̀. Tó báyìí lórí ọ̀rọ̀ Yorùbá Ẹ bá sọ pé sèrètí wà, Yorùbá gàgàgàgà ni Yorùbá, kì í ṣe pé sèrètí sì wà.
Nation.
Yorùbá ó dúró láàyè Yorùbá kó tó di pé Nàìjíríà ń ṣe bákan bí a tó sọ pé kí akọ́tulẹ̀ pọ̀ ní Yorùbá ti ń jẹ́ Yorùbá lẹ́ gbogbo àgbáyé pátá. Pẹ̀lú ọgbọ́n àti òye, Yorùbá Nation ti dé. Bó o bá dẹ̀ ní òní dé, bó o bá ní ọ̀nà wo ni yóò sojú èmi àti ẹ láìpẹ́ yìí, yóò sojú èmi àti ẹ. Ẹnikẹ́ni tó bá sọ pé kò ní sí Yorùbá Nation, ó túmọ̀ sí wípé inú rọ́ ló ti ń sùn, ló ti ń jí, torí pé Ọlọ́run sọ wípé màá pín. Bọ́lá bá sọ pé o fẹ́ pín nǹkan, tó fẹ́ fún ní déètì, tó fẹ́ fún lọ́jọ́ ni wípé ẹsikísà, bóòlù ọjọ́ wo ló fẹ́ ṣe, bóòlù ló fẹ́ yanjú ẹ̀, bóòlù ló fẹ́ yanjú ẹ̀, pé bóòlù ló fẹ́ pín. Ṣé wò rí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé ni? Kò síbi tó dé tó rí Yorùbá o. Ibi tí wọ́n gbọ́ èdè wọn gan, Yorùbá ò torí bọbẹ̀ lọ, torí pé kíni kan oríire wa là ń wá káàkiri yẹn. Adẹ̀foríire rẹ̀ sílùú torí àwọn aninilára, àwọn abáǹkanjẹ́. Bóyá ó débẹ̀, bóyá ó débẹ̀, mi ò mọ̀, ṣùgbọ́n ó débẹ̀, ó débẹ̀ o, èmi ò sọ fún ọ wípé ṣé gbogbo àwọn tó ti gbára wọn jọ yẹn, tó ń gbára wọn jọ, wọ́n ti ní ẹgbẹ́ kan, wọ́n ti tún sá kúrò bẹ́ẹ̀ báyìí. Ah, bóyá kàmọ̀dé ń jẹ wọ́n, tó mọ kàmọ̀dò ẹ ó jẹ wọ́n àti yíbíyíbí lábẹ́ bó ti wù kó rí. Mo fi ègún àti èpè lélẹ̀ fún wọn bí wòlíì Ọlọ́run àgbáyé. Gbogbo àwọn tó ń tinú ẹgbẹ́ kan bọ́ sí kan lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé wọ́n rí táwọn èèyàn ń jẹ̀yà káàkiri àbí wọ́n rí?
Akókò rí.
Ṣé wọ́n rí tó jẹ́ wípé àwọn èèyàn lọ sí ilé ìkólẹ̀ kódọ̀tí tó ń san nǹkan bẹ́ẹ̀?
Wọ́n rí.
Aṣọ tó dé pé àwọn kan ti lò kù tó yẹ pé kò dáa mọ́, tó yẹ pé wọ́n kó sínú báàgì, àwọn tó ní pé ká máa kólẹ̀ ládùúgbò káàkiri ní ìdàdà, wọ́n dẹ̀ tún wọnú ẹ̀ lọ́wọ́, tún sà, wọ́n tún lọ fọ́, wọ́n tún máa wọ̀ ọ́ aṣọ tó ti nú àwọn gan ọ̀rùn. Ṣé wọ́n rí ni?
Ẹ̀ṣẹ̀ ló ti gun orí ẹ̀ṣẹ̀. Ohun tí kò ṣe pé kò sí owó ní orílẹ̀-èdè yìí kí bàbá yẹn tó fayé sílẹ̀ ní jòòní ọgbọ́n ní ìlú Ìbàdàn. Bàbá Yorùbá yẹn, bàbá Awólọ́wọ̀, ó lọ sí campaign nílùú Ìbàdàn. Mo rò pé campaign yẹn náà ni tó ṣe gbẹ̀yìn kó tó kúrò láyé ní 1983. Mo wà ń bẹ̀ nílùú Ìbàdàn nígbà tí bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹgbẹ́ ẹ̀dàpẹ́ fún mi ní orílẹ̀-èdè yìí kí n bá yín tún ṣe láàrin oṣù kan. Tẹ́ ẹ̀ bá lè fún mi láàrin oṣù kan, ẹ fún mi lọ́sẹ̀ 2 kí n bá yín ṣe, torí orí owó lẹ dúró lé lórí tá à ń tẹ̀ mọ́lẹ̀. Tẹ́ ẹ̀ bá lè fún mi, ẹ fún mi lọ́sẹ̀ kan. Tẹ́ ẹ bá wákọ̀, tẹ́ ẹ bá fún mi, ohun tí ó dé bá yín ni mo fẹ́ sọ fún yín yìí.
Ó ní ìyà máa pọ̀ nítorí pé wọ́n fìyà jẹ gbogbo yín, àti Haúsá àti Yorùbá àti Ìgbò. Ó ní wọ́n fìyà jẹ yín dáadáa. Mo wà bẹ́ẹ̀ kéré pé mo kà á nínú ìwé ìròyìn, mo wà bẹ́ẹ̀ báyìí ní Mọ̀kó. Gbogbo táwọn ṣe ń gbà yẹn ní ẹ̀yìn pé ọ̀pá wo lánàá òkè. Bàbá yẹn ní pé ṣé bí owó ₦20 la ní báyìí, a ní bẹ́ẹ̀ ni tó lágbára jù. Ó ní bá yá ńgbà tí ìyà bá dé, àmì ìyà yẹn, wọ́n bá wọnú báńkì lọ, wọ́n tẹ̀ wọ́n. Ó ní ẹsẹ̀ báwọn kọ́ àwọn náà ní pépà. Ó ní wọ́n fowó yín tẹ̀, wọ́n fowó yín tẹ̀, wọ́n dẹ̀ fún yín ní owó ẹyọ kan ṣoṣo alápapọ̀ 1,000. Pàtó sọ pé 1,000 bẹ́ẹ̀ yẹn, ọ̀pá wò la wí. Ó ní bẹ́ẹ̀ 1,000 tẹ́ ẹ bá nìyẹn, ìyà ti dé bá yín. Ìyà yẹn tó dé bá yín yẹn, ìnira máa pọ̀. Ó nígbà tí ìnira yẹn bá pọ̀, ó ní lára yín, gbà tí ìnira yẹn bá pọ̀ tó fẹ́ ba yé yín jẹ́, lára yín yóò wá dìde, wọ́n wá yóò wá gbà yín lẹ̀. Wá ní pé kinní kan this and that, ẹnìkan ọmọbìnrin kan láti ibì kan, olórí burúkú kan, ẹnìkan láti ibì kan, àwọn wèrè kan, wọ́n kóra wọn jọ sápá kan. Náà ní pé kíni Sunday Igboho ó wọ̀lú, ìgbàtẹ́nìkan kú, gbàtẹ́nìkan ò kú, ṣe bó wọ̀lú. 1983 sí ìsìn, ọdún mélòó nìyẹn? Síbẹ̀ kàwé?
That's 42.
Ẹ́?
42.
42 ọdún, agbára dẹ̀ wà nínú 40. Gbogbo tábà fi tẹ̀lé 40, agbára pọ̀ bí àṣẹ pọ̀ mbẹ̀. Àkókò ti tó. Àwọn tí wọ́n ń dara wọn pọ̀ pé wọ́n dẹ̀gbẹ́ kan, wọ́n dẹ̀gbẹ́ kan, ẹgbẹ́ yẹn ni ó pa wọn báyìí. Yorùbá Nation máa wáyé, kò sẹ́ni tó lè dá dúró. Olóṣèlú ò lè délé dúró. 2027 yẹn ẹ máa wo tó bá dé, òṣùpá àwọn ò lè yọ mọ́, torí Ọlọ́run ló máa ṣe tuntun, máa mú omi wá láti inú aṣálẹ̀ tẹ́ẹ̀tì ẹ̀ mọ́ bó ṣe jẹ́ nínú desert bá tó bá wà mẹ́ta tẹ́lẹ̀ fọ́ bá wà mẹ́. Ìtura dé nìyẹn náà. Ibi ti gbẹ, ìlú ti gbẹ náà. Ọlọ́run ló máa dá, ó máa dá padà fún wa, ó máa dá dẹ̀rù padà fún wa. Gbogbo àwọn tó wà ní gbogbo Ọlọ́run máa lé wọn dànù. Àwọn ohun àjèjì wọn, òrìṣà ni wọ́n jáde. Onílù fẹ́ gbàlú, olómìnira fẹ́ lò, ó ti bára ní sòmìnira, wọ́n gbà kúrò, wọ́n gbà kúrò. Ìyàwó adébáyé, 1,000 tó wà lọ́wọ́ rẹ̀, kí ló lè rà? Tó bá fẹ́ra búrẹ́dì tó dáa lọ́nà Agége báyìí tàbí lọ́nà bìkà báyìí, wàá ná ₦1,800. Ó dẹ̀ máa wọ mọ́tò kó tó débẹ̀, ó di 2,000. Tẹ́bí búrẹ́dì ló fẹ́ rà tí ò lókúta. Àwọn kan dúró, àwọn jọ ń tẹgbẹ́ kó ẹgbẹ́ olè ló wà lẹ̀. Àwọn tó bá lè tẹ̀lé wọn náà, wọ́n ò rí wípé ojúmọ́ tí wọ́n bẹ̀yìn báyìí láìpẹ́ yìí. Kó tó di 2027, Yorùbá Nation ti dúró. Kọ́ bá fẹ́ sọ fún ọ, Yorùbá Nation á ti máa náwó. Ó yà béèrè kó o bá fẹ́ kó tó di 2027. Mo sọ wòlé ògbóni ní sọ níjọ́ ní tí mo sọ̀rọ̀ wípé ìyẹn ń bọ̀ ní ọdún 7 sẹ́yìn. Mo ní ìyẹn ń bọ̀, Buhari máa kúrò láyé, ìyẹn ń bọ̀, àwọn jẹgúdújẹrá wọ́n gorí ìjọba. Ṣé wọ́n gorí ìjọba báyìí? Àwọn bàtẹ́rìjẹ́, ṣé wọ́n gorí ìjọba báyìí? Kò sí orílẹ̀-èdè tó ṣerú tá a ṣe ètò ẹ̀kọ́ mórí bọ́nú ẹ̀. Kí adé orí ká dórí àga ìjọba lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, káàdì mọ́ sọ wípé láti ìsìn lọ,
Lọ́kàn báyìí.
owó epo ò ní rí bó ṣe máa rí mọ́. Wọ́n dẹ̀ sokùn mọ́ gbogbo àwọn èèyàn lọ́rùn pátá.
Àtọ́jú ẹ̀.
Àtàtọ́ àlòkù, àtàtọ́ ànígboro, ìnira dé, mọ́tò tán nígboro. Ṣùgbọ́n ìyá máa mọ́ dúdú lára. Ó ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn èèyàn tuntun tó ẹ̀ sí gbé mọ́tò jáde, wọ́n gbé mọ́tò jáde, wọ́n gbé mọ́tò jáde nínú ìnira jáde lọ́kọ́ lọ́wọ́ gbòòrò báyìí. Tó bá ti ń dráìbù lọ, tó bá kó lọ́dọ̀ mi bí ebi ọgbà ló ń lọ ẹ̀yin lẹ́kọ̀ọ́ bí, máa wọ tó máa wọ òsè rẹ, wàá máa rà fine fine car. Ìyẹn mọ́tò tó dáa ní ẹ̀mí ìgbé ìbò ìbò mo sọ yẹn, ẹ má bínú. Ẹ máa rí àwọn mọ́tò tó dáa tó dáa, wọ́n ti gbé ekele lórí. Nàìjíríà náà ti máa gbé kele mọ́tò lórí. Tí wọ́n bá ti gbé kele lórí nínú kí landlord fẹ́ gbowó tó owó ọdún 3, owó sẹ̀mí kọ̀ǹté. Ẹ àwọn èèyàn ń gbélé ní ìṣẹ̀lẹ̀, wọ́n á ti ta lé yẹn, ìyá ti dé ní jẹ́bẹ̀, wọ́n á ta lé, wọ́n á dẹ̀ tó máa gbowó lé lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ní ẹ wá sanwó ọdún kọ̀ọ̀kan tó ra fẹ́ dẹ̀ yín lọ́rùn, yẹn ni pé a fẹ́ ní yín lára. Bàtí àwọn tó ra lé bá dání, ẹ jáde, wọ́n ti ta lé. Lọ́pọ̀ ní kò báyìí ní ìsìn báyìí, wọ́n ẹ̀dá bá mọ bó ṣe jẹ́ mọ́ Nàìjíríà, bó ṣe jẹ́ nìyẹn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, wọ́n tún yí ẹgbẹ́ kan sí ẹgbẹ́ kan. Kò ní dá fáwọn ẹgbẹ́ kan yíra wọn papọ̀. Bẹ́ẹ̀ sàmí o, ẹ sàmí o, Yorùbá Nation ló máa lé gbogbo wọn wọlé. A ní mi ò gbàdúrà sọ̀rọ̀ ẹni gègé mẹ́bọ́ kí náà pèlè mẹ́ akónilẹ́rújayé nìyẹn. Tẹ́fẹ́ fẹ́ sàmí ẹ, àmì o.
Àmín.
Èmi ò gbọ́ èmẹ̀ tẹ́ ẹ sọ yẹn.
Tó bàbá, ẹ ṣe gan lórí ọ̀rọ̀ èèyàn Náà sì ni.
Ọdún ọ̀rọ̀ yẹn máa bọ̀ bẹ́ẹ̀.
Mo ní kí ni àwọn èèyàn lè ṣe láti borí ẹ̀? Àwa èèyàn.
Sórí kíyàn tó kú òun lẹ̀, hello, bíyàn yẹn bá máa kú òun lẹ̀, mo tún wúlẹ̀ dẹ̀, bíyàn tá a wà náà bá máa kú òun lẹ̀, Yorùbá Nation ó dé. Yorùbá Nation máa dé. Sábàdàn ni wọn ní gbà lẹ́rọ̀ bá mo sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ níjọ́ yẹn, Nigeria Punch àbí kí náà ní pé Punch.
Punch, yeah.
Yẹ ìwé ìròyìn kan tó gbajúgbajà báyìí, bóyá orí mi lórí YouTube ní rírà dáa, ló bá dẹ̀ gbàwòrán mi sékélé, ó bá dẹ̀ gbé sórí bẹ̀, ó bá dẹ̀ kọ ọ̀rọ̀ rẹpẹtẹ. Ó ní this wòlíì mi sì gbé ìbomọ sáà rí kà, ó ní mi ò mọ tí mò ń sọ.
Tó oríṣiríṣiì ìran náà lẹ ti gbọ́ tí Prophet Ogundele ti filẹ̀ yìí. Ẹ sì ti gbọ́ èyí tí wọ́n sọ ní nǹkan bíi ọdún 6 sẹ́yìn. Ẹ gbọ́ gbogbo èyí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Awólọ́wọ̀, gbogbo ìran tó jáde ẹ nípa gbogbo bówó Nàìjíríà ṣe máa di bó ṣe dà, bíbí ṣe pọ̀ ń lù báyìí, àti gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ àwọn ADC. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí filẹ̀ o? Báwo ló ṣe rí? Ẹ ṣé gbogbo ẹ̀ náà lẹ gbọ́ tẹ́ ẹ gbà? Báwo ló ṣe máa jẹ́ gangan? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.